Of honesty, of fairness to one another. Tá a bá ṣe bẹ́ẹ̀, it will be difficult for us to achieve anything. I go around in the world begging people, begging people that I know. Ẹ bèrè lọ́wọ́ Professor Adeniran, a kì í sùn lọ́pọ̀lọpọ̀ ẹjọ́. Màá kọ lẹ́tà mìíràn lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, màá tún parẹ́, màá tún tún kọ, màá tún parẹ́, màá tún tún kọ. Nígbà tí ò bá tẹ́ mi lọ́rùn, it is not saying exactly what the Yoruba people want. Àwọn kan á lọ jókòó sí kọ̀rọ̀, wọn á máa máa purọ́. Wọn á lọ máa máa gbowó lọ́wọ́ politician láti wá máa dàwárú. Àwọn kan á mọ̀ọ́mọ̀ dé wá pariwo rírírírí. Ah, bàbá wa tó yà fẹ́ràn ẹ̀, ó ní bàbá wa, ẹni tó bá sọ burúkú sí ẹ ṣe kinní kan, tó bá yá wọn turn around. Bàbá wọn Akíntóyè òun náà gan wọn á bẹ̀ sí purọ́ mọ́ òun náà gan. Ọmọbìnrin kan send message kan sí olóyè Sunday Igboho. Ah ah, it is a message from the seat of Satan himself. I have never had anything so satanic in my life. I couldn't believe that somebody was talking about me like that. No, ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣe tèmi. Mo bá yín yọ̀, mo bá gbogbo Yorùbá yọ̀, mo bá Oòduà yọ̀. A day of change has happened today. Something of major change to the Yoruba people has happened. Now everybody tó bá lẹ́rẹ̀ẹ́ tó ẹjọ́ ń sọ̀rọ̀, tó bá ń purọ́ ẹ tó bá wúwo ti gbowó, àrùkọ̀rẹ́ ti gba owó lọ́wọ́ àwọn kan nǹkan kan, sọ fún wípé ṣọ́ra ẹ, ṣọ́ra, má gbé ìgún dérí ara ẹ, because irọ́ ló ń pa yẹn. Tó o bá ṣú ọ̀ má sọ mọ́. Ẹ jẹ́ ká bẹ̀ sí wá ṣe yẹn sí ṣe yẹn síra wa o. Bàbá lànà ẹ àròpọ̀ owó ló lọ ń gbà, ẹ Àmọ̀tẹ́kùn ẹ owó ló ń gbà káàkiri, ẹ ó ti gbowó lọ́wọ́ lágbájá. Ìwọ tó ń gbọ́, má dákẹ́, sọ fún wípé má gẹ́gùn fún ara ẹ. Àwa Yorùbá ti gẹ́gùn wípé ẹnikẹ́ni tó bá ń purọ́, ẹnikẹ́ni tó bá ń purọ́, ẹnikẹ́ni tó bá ń purọ́ mọ́ nìkejì ẹ̀ nínú ìjà tá à ń jà yìí, burúkú ló máa máa ṣẹlẹ̀ sí.
Àṣẹ.
Ó ti dójú ẹ o. Nígbà tí mo búra tán níjọ́sí, àwọn ọmọ dé pọ̀ tó wọ́n bẹ̀ sí yọ mí lẹ́nu pé bàbá ẹ̀bá má ti búra, ẹ̀bá má ti búra. Èmi gan náà wá rò pé àbí ìbá má ti búra lóòótọ́ bọ̀. Mo wá ronú sí i pé ó mà ti ẹ̀ dáa. Nígbà tí èmi bá búra, ta la sọ pé òun ò lè búra? Kẹ́ni kankan máa wá lecture wa nípa pé I am a Christian, Ògún náà ń bọ̀ nílé mi kankan. We don't want to hear that. Búra tiẹ̀ simply and be deceived. That's all. So mo fẹ́ advice yín, ẹ má fún anybody láàyè kó wá máa lecture yín. This is not a lecture session. This is a swearing session. And we are going to have many more like this to continue with this, because there are still many, many people out there who should be swearing who have not sworn. And we must ask them to come forward and swear. That's the name of the game now. For you, ẹ̀yàn kan ní ṣé àwọn tí ò bá búra báyìí ṣe pé wọn lè take part in the leadership of this struggle? Yes, the answer is yes. Taking part in the struggle is not a compulsory thing. If you know you cannot accept the conditions upon which Yoruba people want their leaders to operate, stay mute, stay with your family. You don't have to take part. So that's the way it is. The situation is so desperate that it needs desperate solutions. The desperate solution lè lẹ́tà tá à ń gbé sílẹ̀ lẹ́yìn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, mo dúpẹ́ o. Ẹ̀yin bàbá wa tẹ́ wá from all over. Ẹ̀yin bàbá wa Àràbà láti Òṣogbo, bàbá wa Àràbà láti Ìbàdàn, àti àwọn alágbára wa gbogbo yòókù tẹ́ wá. Mo dúpẹ́ o. Inú mi dùn pé a ṣe tèmi. Believe me, irọ́ tá àwa Yorùbá ń pa mọ́ra wa ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ó ti gbowó, ó ti jí owó, ó ti àgbà. Kí ló dé? And then láì ṣe iṣẹ́ kankan, láì prepare nǹkan kan rárá, ọ̀la la máa gbàjọba wa, ọ̀la ní ọ̀túnla kíní kan and so on, without doing anything in that direction.
Other than deceiving our people. Ó ti dójú ẹ o. Ó ti dójú ẹ o. From now on, it's a culture of probity in the leadership of the Yoruba people. And may the Lord bless the Yoruba nation. Thank you very much.
Amen.
Ṣé gan ni bàbá.